Ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́tilé, òtítà lé ni mi ò máa rẹrù mọ́ sọ, ayéré ni mi ò máa yẹkuyẹku, ọ̀gẹ̀dẹ̀ ni mi ò máa yẹdòyẹdò, eyín tó ń fún pin bí ẹ̀gbòwú nìyí ọmọ yẹnuyẹnu. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àrò ni mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Màmá pé mi nírún mọ́lẹ̀ padà bọ̀ ràn mí yàn, mo lè gbégún lójú, mo lè tò sàláyà níbi tí kanakana mi bá pàjàǹjá sí, ẹranko tó bá gbabẹ̀ wọ́n máa ń gbàrún ẹ̀tẹ̀ ni. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, ibi ò ní wọlé wa, ibi ò ní dé báyìí, nílé ni, lóko ni, lódò ni, lẹ́yìn odi ni, lágbára Ọlọ́run. Ẹ ní mòṣe, ẹ ní mọ̀yà, ẹ ní rí dààmú, ẹ ní mọ̀bànújẹ́ lágbára Ọlọ́run. Well, níbi ọjọ́ mẹ́ta yìí ni mò ń sọ̀rọ̀ nípa àwọn tí ìjàmbá ti ṣe látọwọ́ ọkọ wọn, especially àwọn tó wà lókè òkun. Ńbẹ̀ náà ni mo ti wá sọ wípé there will never be any smoke without fire. Bí ó bá sí ní tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé ṣẹ́ lásán. Obìnrin tó fìdòwú ṣàkọ́bí, ó yẹ kó lè ṣàlàyé ibi tó bìbejì sí. Ọ̀rọ̀ ní bá mo kó mo rò ó wá, ẹ̀kún ní bíkun pé àwọn ọkùnrin yìí ṣé wọ́n ṣàdédé ń gbẹ̀mí ìyàwó wọn ni? Kí làwọn nǹkan tí ó fà á? Kí ni tó fa sábàbí? Ṣáwọn obìnrin ló fà á ni àbáwọn ọkùnrin ni dáadáa tí fògùn mọ́ dálá? Ọ̀daràn mọ́ràn, ọmọ tó fọ́ kéǹgbé ọba tán tó tún lọ rèé kò ní sí ọba wá. Ìyẹn ni àwọn nǹkan tá à ń gbé yẹ̀wò. Lo and behold, òun náà ni wọ́n tó sọ lónìí. Ṣẹlẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, òun ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè United Kingdom láàrin ọmọ Yorùbá méjì, Olúbùnmi Abọ́dúndé àtìyàwó ẹ̀ Táíwò, tí wọ́n jọ ń gbé ní United Kingdom. Àwọn méjèèjì bímọ mẹ́ta fúnra wọn. Láwa béèrè pé kí ló lè mú ọkọ gbẹ̀mí ìyàwó ẹ̀? Ṣùgbọ́n mo wá rántí pé sister mi kan pè mí lánàá, Alájà, God bless you ma. Alájà kínní o, wọ́n dẹ̀ send owó sí mi láìpẹ́ yìí o. Wọ́n bá ń dá sọ̀rọ̀ rédíò mi, àṣé mọ́dà kọ yín nìyẹn, wọ́n jẹ́ ń dárúkọ wọn. Alájà, God bless you ma. Nínú ọ̀rọ̀ tí wọ́n bá mi sọ, wọ́n jẹ́ kó yé mi pé àwọn ọkùnrin tí ń bẹ ní ìlú èbó, Amẹ́ríkà ní United Kingdom ni, pé wọ́n máa ń ti àwọn ìyàwó wọn láti lọ ṣe nursing. Mo mọ̀ yóò parọ́, wọ́n ní majority wọn ló máa ń sponsor ìyàwó wọn láti ṣe nursing. So mummy mi kan náà ti sọ bẹ́ẹ̀ lálẹ́ yìí lórí ètò tí mo ṣe kọjá wípé irú ẹ̀ ṣẹlẹ̀ sí ọmọ àwọn kan ní Amẹ́ríkà. So oríṣiríṣi àwọn yẹn tí wàá sọ fún mi pé àwọn ọkùnrin tí ń bẹ nílùú èbó, báwọn ìyàwó wọn bá ti dé, nǹkan máa ń ṣe ni pé wọ́n á rán wọn lọ sílé ẹ̀kọ́ sí i kí wọ́n lè láǹfààní láti ṣe nursing, pé nursing wọ́n máa ń sanwó tó dáa fún wọn. Bẹ́ẹ̀ bá wá bèmí léèrè, máa sọ wípé ẹ dákun torí Ọlọ́run, kí ló burú ń bẹ̀? Ìgbà tó jẹ́ pé àwọn ọkùnrin ò kí ń ríṣẹ́ gidi ṣe dàbí alára ń bẹ̀. Ṣùgbọ́n tí mummy mi kan sọ ni wípé ìgbà táwọn ọkùnrin mọ̀ bẹ́ẹ̀, kí ló dé táwọn ò lọ sí nursing? Kí ló dé tán ń push àwọn obìnrin? Mo rí i pé wọ́n ní point, bọ̀ lọ́dọ̀ mi point yẹn ò ló wúra tó. Yorùbá ni máa ń sọ wípé kọkùnrin ó réjò, kóbìnrin ó pa, eléyìí tó dáa jù ni pé kéjò ọmọ ti lọ. Kò sí ní tó bàdé bọ́kọ bá ní kíyàwó wọn lọ ṣe course báyìí tó mọ̀ pé yóò wúlò fún ìdílé àwọn. Ìdí ni pé ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún lọ́wọ́ fi ń mọ́. Yorùbá tó máa sọ̀rọ̀ kan, Pé ó yẹ kí ọ̀tún fún òsì jẹ, kí òsì ó fún ọ̀tún. Wọ́n ní bí wọn ò bá fúnra wọn jẹ, ọwọ́ ń dọ́wọ́ lóró nù. Kí òkèlè mọ̀lẹ́bí ó lè pọ́n, kọjọ́ ọ̀la àwọn ọmọ ó lè dáa, kí gbèsè ayé wọn ó lè better, ńlọkùnrin àtobìnrin fi ń ṣiṣẹ́. Ìwọ gbà wá ń bí, kémi ó gbà wá ń bí, kájọ kó dà sórí table, kájọ wá yọ bùkátà kó ń bẹ̀. Ilé tó bá kù lérè, kájọ mọ nǹkan tá a fẹ́ fi ṣe tí yóò wúlò fún afọ́là wa, tí yóò jẹ́ ká jèrè ara wa lọ́la wa. Lo and behold, táwọn ọkùnrin bá ti ṣe àwọn nǹkan yìí, àwọn obìnrin máa ń rí as an opportunity fáwọn láti upgrade. Tán bá ti wá upgrade tán, igi wọn wá gbàgbé ìtàkùn tó múlẹ̀ tó gbégi wọn dúró. Odò wọn wá gbàgbé orísun. Wọ́n wá jẹun tán, wọ́n jòǹgbé, wọ́n wá jòǹgbé, wọ́n gbàgbé ìlérí, wọ́n gbàgbé ẹ̀jẹ́, wọ́n gbàgbé májẹ̀mú, wọ́n gbàgbé ìlépa, wọ́n gbàgbé ntọ́fà sábàbí tọkọ wọn fi rán wọn léèwé. Àbí ńgbà tọkọ bá rán èèyàn léèwé, ó túmọ̀ sí pọ́kọ nìkan ní ó máa ṣiṣẹ́ láti gbọ́ bùkátà ẹbí ní moment yẹn. Ìyàwó wa graduate, ó dẹ̀ ríṣẹ́ tó dáa ju tọkọ ẹ̀ lọ. Kò sí ní tó bad ń bẹ̀, kò sí ní tó bad ń bẹ̀. But àwọn obìnrin máa rí gẹ́gẹ́ bí ẹni pọ́kọ yẹn ò wúlò mọ́, kò nítumọ̀ mọ́, kò wà important mọ́, kò tó bàtà wọn kó mọ́, kò tó bùkátà ilé ayé àwọn gbọ́ mọ́. Kí n má fọ̀rọ̀ gùn sà, kí n má drag ẹ̀ púpọ̀ mà. Ọ̀gbẹ́ni Olúbùnmi Abọ́dúndé ní United Kingdom, ó fẹ́ yàwó ẹ̀, wọ́n bímọ mẹ́ta fúnra wọn. Ó rán yàwó ẹ̀ náà lọ sí nursing gẹ́gẹ́ bí àwọn tó kù. Mr. Abọ́dúndé ò rí iṣẹ́ kan ṣe dàbí alára bí ká iṣẹ́ ní supermarket. Owó tó ń gbà ò tó nǹkan kan tó tìyàwó ẹ̀. So ìyẹn fa lọ́pọ̀lọpọ̀ gbà débi pé wọ́n máa ń jà lórí billing. Ẹ rí i pé àwọn tó wà nílùú èbó, bill ti pọ̀ jù. Wọ́n sanwó omi, wọ́n sanwó iná, wọ́n sanwó gas, wọ́n sanwó telecommunication, wọ́n sanwó ilé, wọ́n sanwó gbogbo nǹkan, wọ́n san tax, wọ́n san bill. Normally, ngbà Yorùbá ní ìdálù níṣèlú, ó ní bí wọ́n ṣe tẹ̀lú kálukú dó, bí wọ́n ṣe tẹ United Kingdom, Amẹ́ríkà dó, ó ní wípé Ìdòwú kì í ṣẹrú ìbejì. Bá a ṣe bẹ̀rù la bọ́ mọ́. Bọ́kọ bá ti ń gbọ́ bùkátà eléyìí, kíyàwó ọmọ gbé ń bì, kíyàwó ọmọ ràn lọ́wọ́ ń bì yìí. And lo and behold, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe ràn wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ méjì ò gbọ́dọ̀ máa ṣiṣẹ́ nbi tí ẹnu bíi mẹ́fà mẹ́jọ ti máa jẹun, kò lè ká àwọn ò lè kájùlù. Kí bàbá nìkan máa ṣiṣẹ́ yọ̀yọ̀ lẹ̀, bùbá ẹ̀ ò ní pé méjì. Kíyà nìkan máa ṣiṣẹ́ yọ̀yọ̀ lẹ̀, kò ní lákòjọ. So ńlá fi pé ká fi ọ̀tún wẹ òsì, ká fòsì wẹ ọ̀tún lọ́wọ́ fi mọ́. Now, àwọn méjèèjì jọ ń gbé, ṣùgbọ́n nígbà tíyàwó ti ń rówó ju ọkọ ẹ̀ lọ, wàhálà ilé ayé wọn ti bẹ̀rẹ̀. Kò gbọ́ràn sọ́kọ lẹ́nu wọn. Ó lè jáde láì sọ fọ́kọ ẹ̀, ó lè wọlé ńgbà tó wù ú. Ó kọ̀la tí ọkọ ẹ̀ máa pa yìí, wọ́n ti kọ́kọ́ ja ìjà kan tí wọ́n invite àwọn ọlọ́pàá. Gbà táwọn ọlọ́pàá débẹ̀, wọ́n bá ètè ìyàwó tó dáràn jẹ, wọ́n arrest ọkọ, ṣùgbọ́n wọ́n gba bail ẹ̀. Wọ́n wá sọ fún un pé kò gbọ́dọ̀ padà dé ilé yẹn mọ́ o, kò má padà débẹ̀ mọ́ o. So wọ́n pe àwọn ọlọ́pàá méjì tí wọ́n súnmọ́ tòsí ilé yẹn pé kán máa monitor Movement ọkùnrin yẹn kàn máa sọ bẹ́ẹ̀. Máa yẹn ò gbabẹ̀ lọ lálẹ́ ẹjọ́ yẹn, ọ̀tọ̀ níbi tó lọ sùn. Ṣùgbọ́n láàárọ̀ ọjọ́ yẹn, ó lóun fẹ́ wá mú fóònù òun tó ń gbàgbé sínú tó wà nínú ilé yẹn tẹ́lẹ̀, tó wà nínú ilé. Ìyàwó ṣe night, ìgbà tó darí dé ńlọ́bọ̀kọ. Mo rò pé bẹ́ẹ̀ òun ni ìjà tún ti bẹ̀rẹ̀ láàrin wọn. Ìgbà tọkọ ń rojọ́, ó ní self defence ló ń ṣe, pé anything, any day tí èdè àìyedè bá ti wáyé láàrin àwọn, ìyàwó máa ń dúnkookò mọ́ òun pẹ̀lú oríṣiríṣi nǹkan tó bá ní lọ́wọ́ tó bá wà ní sàkánì ní fi máa ń ṣèjàmbá fóun. Pé lọ́jọ́ yìí, ìyàwó ń mú ọ̀bẹ. Ìgbà táwọn tí àríyànjiyàn kékeré ṣẹlẹ̀, ìyàwó òun fọ̀bẹ yọ, ó fẹ́ fi gún òun. Níbi tó ti ń gbìyànjú àti gbọ̀bẹ yẹn, ọ̀bẹ yẹn gé òun lọ́wọ́. Lóòótọ́ làwọn ọlọ́pàá rí ọwọ́ tí ọ̀bẹ ti gé, ṣùgbọ́n táwọn ọlọ́pàá sọ ni pé ibi tí òkú yẹn kú sí, àwọn ò rí ọ̀bẹ nítòsí ibẹ̀. Okay, now, do you know pé àwọn ọlọ́pàá ń bẹ níta títí tí màá yẹn fi pàyàwó ẹ̀ sínú ilé? Wọ́n láwọn ń dúró de order káwọn tó lè wọlé. Later náà wọ́n padà force lẹ̀kùn wọlé ni o. Kí ló fi pàyàwó ẹ̀? Ilé òyìn ìyàwó ẹ̀ níbọn, ó dẹ̀ lùyàwó ẹ̀ pa, ó lùyàwó ẹ̀ pa ni. Ẹ mọ̀ tó fi pa? Kíní skateboard yẹn táwọn ọmọ kéékèèké, táwọn èèyàn máa ń gùn lórí tán fi máa ń ṣe skating yẹn, ń ló fọ́mọ lórí títí tí kíní yẹn fi fọ́mọ lọ́wọ́, gbogbo orí ẹ̀ bàjẹ́. Ó lọ lọ́rùn, ó dúró lé lọ́rùn, ó dúró lé níkùn. Àwọn pathologist ní ó ní broken ribs. Wọ́n wá ní wọ́n lọ lọ́rùn, wọ́n dẹ̀ tún dúró lé lọ́rùn. Ó pa nípa ìfọ́náfọ́nṣu. Àwọn ọlọ́pàá ń gbọ́ gbà gbù láti ta. Wọ́n láwọn ń dúró de superior àwọn láti fáwọn láṣẹ láti wọlé. Ṣé mọ̀ pé ìlú òfin ní United Kingdom? Kò dàbí orílẹ̀-èdè Nàìjíríà níbi tá a ti lófin táwa kì í ti lòfin, níbi tí òfin ti ṣiṣẹ́ fáwọn èèyàn kan tí ò ṣiṣẹ́ fáwọn èèyàn kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàkọọ́lẹ̀ rẹ̀, wọ́n ní the report reveal, okay, after working the night shift at Tesco, he went back to his home to allegedly pick up his mobile phone just after 9 a.m. The report revealed that two police officers arrived at 9:20 a.m. for a scheduled follow-up visit with the wife about the previous day's domestic incident. While they were waiting outside, they heard banging sounds, but waited until 9:55 before forcing their way inside when senior officers gave them permission to do so. Kì í ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà. Àwọn ọlọ́pàá tí wọ́n ti já wọlé bíi kànákànná, bó bá gbèrè warrant kan lọ́wọ́ wọn, wọ́n lè fọ́ ní, wọ́n lè fọ́ ń fọ́tí. Àwọn tí ó wà professional nù wọn ní ṣá, àwọn kan wà professional. So now, ó lágbára o. So wọ́n ní gẹ́gẹ́ bá dájọ́ yìí sọ, ó ní àwọn couples yìí, tọkọ-tìyàwó yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa report ara wọn lọ́dọ̀ àwọn ọlọ́pàá pé lára àwọn tí dẹ̀ ń fàjà wọn, òun náà ni àìgbọ́ra-ẹni-yé, àìfọkàntán èèyàn látọ̀dọ̀ ọkọ síyàwó, pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà lọ́kọ máa ń sọ pé òun suspect ìyàwó òun pé ó ní affairs níta. Yorùbá sọ wípé, àbí mummy, ìyá mummy mi sọ wípé ẹni tá a bá ń bá rìn ká má fura sí, ẹni tá a bá ti ń fura sí ká má bá rìn. Lélẹ́yìí tó túmọ̀ sí pé ọkọ tó bá ti ń fura sí ìyàwó ẹ̀, ó lè yẹ̀ bá díẹ̀ instead tá a fi máa para wa, gbẹ̀mí ara wa. Ẹ̀mí tó bá ti bọ́ ò ṣeé so papọ̀ mọ́. Now, wọ́n ní ìdájọ́ kan ṣoṣo ló wà available fún man yẹn, because ìgbà tán rojọ́ tán, ó ní, "I'm guilty, sir." Ìdájọ́ tó wà fún náà ni life sentence.
Like I asked the other time, ìyàwó ti kú nísìn, wọ́n fọkọ ní life sentence. Àwọn ọmọ mẹ́ta wọ́n da aláìní bàbá, aláìní ìyá mọ́, just like that. Ní Yorùbá fi máa ń sọ wípé níbi tí erin méjì bá ti jà, kókó bẹ̀ nìyá ó jẹ. Gbọ́ nǹkan tí ọlọ́pàá sọ. Ok, now, ohun tí bọ̀bọ́ yẹn sọ ní ilé ẹjọ́, ó ní, "My wife has subjected me to physical abuse by a number of years. On November 28, we got into an argument. She ran at me with a knife. I grabbed the knife and cut my hand. I was defending myself." No, now, ọlọ́pàá ní the level of violence was completely out of character for him. Okay, lọ́ọ̀yà tiẹ̀ ló sọ bẹ́ẹ̀. And the only reasonable explanation to him is the medication he was taking impacted his behaviour. So now, judge ó ní the only possible sentence ní life imprisonment. This was, according to judge, ó ní this was an awful attack on a woman that has had a lasting impact on the community. Àwọn nọ́ọ̀sì tí wọ́n máa ń gbé wọn gẹ̀gẹ́ ní o. The community and, most importantly, on the victim's family. We are pleased that Taiwo's family will no longer have to go through the pain of a trial. Our thoughts remain with Taiwo's family and friends and hope this result will bring some small comfort to them. So, we have established that officers came into contact with Taiwo Abodunde on November 27. Àwọn ọlọ́pàá ló sọ yẹn. Ẹgbẹnusọ àwọn ọlọ́pàá ló sọ yẹn. But she was tragically found dying at her address the next day by officers. In April 2024, we advised two Suffolk officers that they are under investigation for potential breaches of the police standards of professional behavior at the level of gross misconduct. We advise another officer that they are under investigation at the level of misconduct. This does not mean disciplinary proceedings will necessarily follow. Our investigation remains ongoing. Now, ó lágbára o. Now, Mr. Abọ́dúndé ti wà lọ́gbà ẹ̀wọ̀n. Ìbínú ọ̀mọ̀ polówó wọn lẹ́sẹ̀ ńlẹ̀. Ṣé mo ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìpìlẹ̀ wèrè níbínú? Ẹ̀yin tẹ́ wà ní London, tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà ní Canada, káàkiri ìlú òkè òkun, mọ̀ bọ́yẹ́ gbọ́ mi dáadáa ni. Number one, the level of divorce lamẹ́ríkà, ní London, láàrin àwọn ọmọ tán jẹ́ ọmọ Yorùbá, ó pọ̀ ju n tó lè mórí èèyàn wú lọ, honestly, because tọmọbìnrin bá ti ń lọ ilé ọkọ nílẹ̀ Yorùbá, ní táwọn òbí máa ń sọ fún ni pé kò ní yàrá nílé àwọn mọ́ o. Bó wá dàbí ẹni pé ilé mosú ló tẹ́ àwọn obìnrin àsìkò yìí lọ́rùn jù, torí pé ìyàwó ń san bill bíi tọkọ ẹ̀ ńlọ́jọ́ orí rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá ní òjò tẹríba fọ́kọ ẹ̀ mọ́, torí ìgbé ayé àwọn òyìnbó tí wọ́n ń rí ń ló móbìnrin míì sórí bẹ́ńbẹ́ sọ́kọ pé kí ló ṣẹlẹ̀? Wo ọ̀gbẹ́ni, jókòó síbì kan jọ, you don't talk to me like that. Ọ̀gbẹ́ni, ò ń san bill, mò ń san bill náà, kí ló bí yẹn wá? Wọ́n gbàgbé ọmọlúàbí tí ń bẹ lára orúkọ ọmọ Yorùbá. Wọ́n gbàgbé ìtẹríba táwọn òbí wọn kọ́ wọn kí wọ́n tó kúrò ńlé. A good wife must be submissive. Wọ́n gbàgbé ọ̀rọ̀ Bíbélì tó ní ìyàwó rere láti tẹríba fún àṣẹ ọkọ rẹ̀. Kí Bíbélì òtún tó wá sọ wípé ẹni fi aya rere ó rí ojú rere Olúwa. Táwọn kan mistake pè ní ẹni fi aya ó ní ojú. No, aya kọ́ o, aya rere.
Ẹni fẹ́ aya rere orí ojú rere Olúwa, kì í ṣẹni fẹ́ aya. Kò sẹ́ni tí ó tó níyàwó létí ọ̀fẹ́ aya. Àtẹ̀ńfẹ́ fẹ́yàwó, àtẹ̀ńtẹ́ ọ̀fẹ́ fẹ́yàwó ló níyàwó ńlé lónìí. Àwọn kan níyàwó ńlé torí pé àwọn kan fẹ́, wọ́n fẹ́ wọlé ọkọ at all cost. Wọ́n wò pé àwọn ti díw, àwọn ti ń dàgbà, dandan ni káwọn sáfù, káwọn wà lábẹ́ òrùlé ẹnìkan jàre. Wọ́n mọ̀ pé ó kọ ẹ̀ máwọn ọ̀dà o kọ̀dá, àwọn manage ẹ̀, ó lówó kò lóhùn, àwọn manage ẹ̀. Ń tà sáyé dà nìyẹn. Síbẹ̀ ló ṣe kó rí, bẹ́ẹ̀ ló ṣe kó rí. Now, adájọ́ ìgbà tó fẹ́ ṣàpèjúwe ikú tí wọ́n fi pa arábìnrin yẹn, ó ní ó wà ferocious, ruthless, callous and savage. Ẹ wò ó, honestly, kò ṣe mọ̀ ká. So now, nbẹ tí mo wà ń lọ lélẹ́yìí, ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn ńgbà tọkọ àtìyàwó bá ríra wọn tán, pàdé ara wọn, "I love you, I love you too, mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́," a máa dùn. Àwọn sacrifice tọrọ mọ́ ìfẹ́ mélòó ló lè pè ẹ́? Ẹ fún mi ìṣẹ́jú kan, just one minute. God bless you.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà, ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ Kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +234 915 049 1170 tàbí +234 915 049 1169, tó fi mọ́ +234 703 185 4347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Well, ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o. Lóòótọ́, tá a bá ti bìkan wò ó, a rí i pé kan sẹ́kan, èwo lọ́sẹ̀ kan ká fira wálé amicably, ọ̀sẹ̀ ká gbẹ̀mí ara wa. Bàbá fira wálẹ̀ jẹ́jẹ́, tẹ́mọ̀ lọ lẹ́mọ́ táfi lọ láfèé, àwọn méjèèjì ó láǹfààní láti jọ gbọ́ bùkátà lórí ọmọ, láti jọ tó àwọn ọmọ. Àwọn tó bá máa wà ní custody ìyá, àwọn tó bá máa wà ní custody bàbá, tó bá jẹ́ gbogbo wọn ní ó wà ní custody ìyá tí bàbá ọmọ ṣètò ẹ̀ lóṣooṣù, tó bá jẹ́ gbogbo wọn ní ó wà ní custody bàbá tí màmá máa ní access sọ́mọ, because àwọn ọkùnrin àti obìnrin kan wà tó yẹ pé tán bá depart àbọ̀n divorce, tọmọ bá wà lọ́dọ̀ obìnrin, yóò ní bàbá ò gbọ́dọ̀ wá wo ọmọ. Tọmọ bá wà lọ́dọ̀ ọkùnrin, yóò ní ìyá ò gbọ́dọ̀ wá wo ọmọ. Ojú mẹ́rin ní ń bímọ, ìgbà ojú ní tọ́jú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n táyé dà nísìn, ìgbà ojú ọ̀bá àyàn tọ́mọ mọ́ o. Ojú mẹ́rin tó bímọ náà ní tọ́ nǹkan wọn. Kò sẹ́ni tí ń na ọmọ ọlọ́mọ mọ́. Láyé ìgbà táwa wà ní kékeré, bàbá ṣe ń tí ọ̀dà, tíyàwó ọ̀bá lè lé wa mú, àwọn ará àdúgbò lé wa mú. Bíyàwó ọ̀bá lè dá wa nà, wọ́n bá mọ́mí wa nà wá tí ọ̀dẹ̀ ní wu tètè. Mo rántí ńgbà náà, bọ̀dá Gòkè ní máa ń lé mi káàkiri, yóò gbé mi kọ́ńkọ́ lọ́rùn padà wálé, ń wàá jẹgba tí mo sá fún. So bí wọ́n ṣe ń ṣe nígbà yẹn nìyẹn. Tó bá ṣẹ̀ ń lé òní mọ̀gbà tí ìyá rẹ̀ tàbí bàbá ẹ̀ wà fẹjọ́ rẹ̀ sùn school, wọ́n dẹ̀ ní kí wọ́n nà ọ́ lójú àwọn káwọn tó lọlé. Bí wọ́n gan bá ti ṣe nǹkan kan lé, tó bá ti rí mọ́mí ẹ̀ school, tiẹ̀ ti ta. Àyè gbà káwọn òbí wá wá, àyè fẹ́ kán wá lẹ́yìn ọjọ́ ìpàdé òbí. Ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ kẹ́nìyàn kan sọ tiẹ̀ láburú ńgbà tó bá délé ìwé. Sọ àmọ́ ṣe jẹ́jẹ́ dáadáa. Adẹ̀ nígbà adẹ̀ bẹ̀rù àwọn olùkọ́ ńgbà yẹn. Kò sóbi tí ó lọ sí school tí ó lọ sọ pé wá, kí ló dé tẹ́ fi ná mọ́ mi? Ṣé mo ní kẹ́ ẹ ná ni? All those things kò sí lásìkò gbá tiwa. Gbogbo ẹ̀ ló ti dojú kejì nísìnyí. Bẹ́ẹ̀ fọwọ́ tọmọ mí ń dì lásán, àwọn parents yóò wà báyìí school, wọ́n sọ dìjà, wọ́n lè torí ẹ̀ mọ́ ọmọ kúrò school. Proprietor lè torí ẹ̀ lé tíjà tó bá ná mọ́. Wọ́n á ti ní ẹ mọ́ nà mọ́ o. Àwọn ọmọ wa wá ń kẹ̀, wọ́n ń rà, wọ́n ń ṣèdín kọ́ lọ nínú àánú ẹ̀, kó ṣàánú gbogbo wa. Kò sí màá wì máa yan tó lè wu eku títí ẹ̀ ò ní jóná. Màá gún màá tẹ̀ kan ò sí tó lè gún yan ewùrà láì lẹ́mọ̀. Kò sẹ́ni tó pé tán láàrin wa o. Kò sẹ́ni tó dáa tán láàrin wa. Never look for a perfect man, never look for a perfect woman, because there is none anywhere. I am not perfect. I can't be perfect. I'm not an angel. I'm not a spirit. I'm not God. I will never be perfect. Let's manage each other. Let's manage one another. Let's manage ourselves. Let's accommodate ourselves. Let's settle differences. Let's look for love and harmony always. Bọ́kọ ń gbẹ̀mí ìyàwó, ìyàwó ń gbẹ̀mí ọkọ, ó yẹ ká jẹ́ kó kásẹ̀ ńlẹ̀ o. Ó tán lẹ́nu for now, ó sì kù tá a tún padà treat later. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, lórí project FM radio mi, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò ṣe ọ̀nà tí yín náà dáadáa. Gbogbo heart desire yín lọ́lọ́run máa ṣe fún yín. Àwọn ibi tẹ́ ẹ̀rọ kan oore sí, ibi tẹ́ ẹ̀rọ kan oore sí, oore máa wá yín wá láti bẹ̀. Mo ní mo fẹ́ ní radio station. It is not compulsory, but a dream. Ó wà achievable. Tí n bá rí achieve, I will thank God. Mi n bá rí achieve, I will still thank God. I'm not desperate, but I need your help. I need your assistance.
To make my dream become a reality. So tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sọ pé mo nílò èèyàn 500 tó lè fún mi ní 100,000 naira, but mo rẹ́ni tó fún mi jù bẹ́ẹ̀ lọ, mo rẹ́ni tí ò fún mi tó. Bọ́lọ̀ ń bá kà í má wọn tí yọ kùn mí lọ́wọ́ láti mú àlá mi ṣẹ. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi ńlá kan nọ́mbà tẹ́ bá ń fi sí: +234 904 851 9362, +234 904 851 9362. Bó bá jáka nọ́mbà mi gangan ni ẹ fẹ́, GT Bank ni. GT Bank, orúkọ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, The Values Heritage Ventures. Account number 0515373753, 0515373753. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Awikonko TV, Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Awikonko TV, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣe, já sọ̀rọ̀ lórí WhatsApp lẹ́ẹ̀kan sí: +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ àjùwà ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.